Jẹ́ òun náà ni generation tí ó ṣiṣẹ́ future àwa àlùmọ̀ yìí. Ta ni lost generation? Ṣé lost generation làwa? If we cannot say anything about our past, if we cannot say anything about our past, you know the past, our righteous Salaf, our Islamic expansions, the history of Islamic expansions, our heritage, our science, our Akida, our civilization, our culture. If you cannot say anything about all those things, we are the lost generation. Because the secret of Islamic revolution, the present Islamic revolution, the only secret to me, òun náà ni to remember that past heritage, that past history. Kó o mọ ìjà tó ṣẹlẹ̀ láàrin Amẹ́ríkà àti Islamic government, àwọn Ottoman Empire. The first war tí Amẹ́ríkà kọ́kọ́ jà níta, ìjà àkọ́kọ́ tí Amẹ́ríkà kọ́kọ́ jà níta tí ó yẹ sí pé nínú ilé, ogun yẹn is between Ottoman and Islamic Ottoman Empire and America forces in Tarabulus, tá à ń pè ní Tripoli ní Libya. Ṣé ẹ mọ̀ tó fa ìjà yẹn? Amẹ́ríkà máa ń san owó ìsákọ́lẹ̀ fún Islamic government, kò wá fẹ́ san mọ́. Àlífà mùsùlùmí Amirul Muminin tí ń bẹ ní Libya wá sọ fún wọn, ó sọ fún embassy Amẹ́ríkà tí ń bẹ ní Tripoli tí wọ́n pè ní Tarabulus wípé kán ti embassy wọn pa, wọ́n sì jẹ ìyà, wọ́n gbọ́dọ̀ máa sanwó ni. Ìyẹn ló fà tí Amẹ́ríkà fi bínú pé wọ́n rí àwọn fín, àwọn ọba àwọn mùsùlùmí jà. Wọ́n á sì pa bámbárì kan ara zonal headquarter Islamic government wọn náà ní Egypt, especially ní Cairo. Kódà tí ń bẹ́ẹ̀ nígbà yẹn, àléfà tí ń bẹ́ẹ̀ nígbà yẹn, Amirul Mu'minin Sultan tí ń bẹ́ẹ̀, ọmọ ìyá lòun àti tí ń bẹ ní Libya. Amẹ́ríkà lọ bọ́ sí lábẹ́ pé kó sọpọ́ọ̀tì àwọn. Kí ló dé? Nítorí pé ìjà alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bá olórí mùsùlùmí ilẹ̀ Libya ìjà tàbí àkọ́kọ́ bá jà ní around the 18 nǹkan kan 1801, ìjà yẹn wọ́n lose ìjà yẹn débi wípé àlééfà mùsùlùmí, olórí mùsùlùmí tí ń bẹ ní Libya, ó kó àwọn ọmọ ogun Amẹ́ríkà orí omi, ó kó wọn lẹ́rú. Wọ́n lè pa sí gèsè ẹ̀la kọ̀kọ́ pọ̀ jù. Ìyẹn lọ́pàá tó yẹ pé wọ́n fi wá gbéra, wọ́n á lọ rè bá ẹni tó ń coordinate gbogbo Áfíríkà ní Egypt. Ìyẹn tó wá jí ọmọ ìyá fún sultan mùsùlùmí tí ń bẹ ní kíni Libya, ọmọ ìyá kan náà ni ẹ. Ṣùgbọ́n torí pé wọ́n fún lóbìnrin tó fáìn, wọ́n kó owó fún un, wọ́n promise ẹ̀ lórí ṣíṣe àdéhùn, wọ́n jọ lẹ̀dí àpòpọ̀. Àwọn Amẹ́ríkà fẹ́ wó ìjọba Islam tí ń bẹ ní Libya, wọ́n á lọ lẹ̀dí àpòpọ̀ wọ́n mọ̀ náfìkì ọmọ ìyá mùsùlùmí lóòrùn náà, àlébà mùsùlùmí náà ní oní coordinate wọn gbogbo Áfíríkà dé Nàìjíríà, ṣùgbọ́n tí bàbá rẹ̀ àti lọ sí Turkey lọ gba ọmọ ogun lè fún díẹ̀, ó lè fún Sultan tí ń bẹ ní ilẹ̀ Libya, ó lè fún díẹ̀. Ó wá pé, ó pe Morocco, ó pe Algeria wípé kí wọ́n help Aljazair náà là ń pè ní Algeria, Morocco là ń pè ní Maghrib. Ó pè wọ́n pé káwọn àwọn amiru sínú ti mẹ́bẹ̀ kí wọ́n help wọn against America tó lọ́wọ́ fẹ́ jà ìjà mi tó fẹ́ fi gbẹ̀san àkọ́kọ́.
Ìgbà wọn àjà ìjà wọn ṣe bí n tí wọ́n pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò fẹ́ ju bí 300 lọ. Wọ́n sì ká nǹkan lẹ́rú náà, kò tó 300 gan bẹ̀tẹ̀, bí nǹkan tó lé bí 300 wọn kó lẹ́rú. Nígbà Amẹ́ríkà wa tún ìjà yẹn jà, wọ́n tún ìjà yẹn jà, àléfà mùsùlùmí àtàwọn ọmọ ogun rẹ̀, wọ́n á pa 1,800 nínú wọn. Wọ́n sọ̀rọ̀ àdìmọ̀ báyìí, wọ́n lè win ní Amẹ́ríkà láì jẹ́ pé ọmọ ogun wá láti Turkey. Láti gbà yẹn la Amẹ́ríkà ò ti lè bá àwa mùsùlùmí jà títí títí tó fi wá rí pé àti weak lónìí. Wọ́n defeat ẹ̀ 1801. 1801 níjà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tó di 1804 ní ìjà tó wá kàn ìwá. Láàrin ọdún 3 níjà yẹn wọ́n ń jà àwọn bíi tá a lè pè ní ìsọ̀bát, guerrilla fighting, ìjà díẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá di 1804, ìjà yẹn wá lọ́wọ́ búrẹ́kẹ́ àwọn ènìyàn Amẹ́ríkà lónìí tí mo sọ̀rọ̀, tí àwọn ọmọ ogun ojú omi Amẹ́ríkà ti bá ń kọ orin, tí ẹ̀kọ́ máa ń kọ orin kíní kọ̀ọ̀kan ló ní orin. Àwọn student wọ́n máa kọrin tiẹ̀, àwọn lawyers wọ́n máa kọrin tiẹ̀, àwọn doctors wọ́n ní orin tiẹ̀. Àwọn ọmọ ogun ojú omi, ojú afẹ́fẹ́ àti omi Amẹ́ríkà, àwọn náà lórin kan tí àwọn náà máa kọ. Tí wọ́n bá ti wá ń kọ orin yẹn, wọ́n máa dákọ tọrọ abọ́lísì bẹ́ẹ̀, Tripoli, bí àwa tá a lọ jà ní Tripoli kìnìún kan, wọ́n máa ń dákọ rẹ̀ máa dí sí tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀mọ̀ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ó jẹ́ orílẹ̀-èdè kan tí wọ́n gbé kalẹ̀ ní orí ìbínú, ẹ̀gàn, ìkórìíra Islam. Ìgbà tí sọ pé commando ó ṣe gọ́gbọ̀n California, ìgbà tó fẹ́ campaign, ní tó fi kọ́kọ́ campaign ni pé ẹ dìbò fún mi o, sẹ́nu pé èmi ni àkọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ fi bàálù jagun against Arab, ẹ̀ tó kọ́kọ́ lu warplane, sọ́jà ni, ọmọ Indonesia sí, ṣùgbọ́n wọ́n ti di America. Ní tó fi campaign fún ọ nìyí. So tírú wa ọba lè rántí àwọn glories ta ní, àwọn nǹkan ńláńlá tá a ti dánwò tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní mọ́rú kí ni wá, irú èèyàn wo ni wá. A boy that can never say anything about his father, ṣe kò ní ìdí àkàrà pé kò kì í bàbá rẹ̀ ló bí inú, àbí wọ́n sọ pé ìwọ sọ̀rọ̀ nípa bàbá rẹ̀, kò mọ́ kọ bàbá rẹ̀, kò mọ́ lé wọn, kò mọ́ gbá, kò máa wó, kì í sí bàbá rẹ̀. Tí àwọn ọba lè sọ̀rọ̀ nípa our past, the righteous Salaf, al-Futuhat al-Islamiyya, Islamic expansions, a lè sọ̀rọ̀ nípa rẹ̀, a lè sọ̀rọ̀ nípa science nínú Islam bó ṣe ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, algebra, everything, gbogbo heritage ta ní ẹ̀, tá a bá ti lè sọ, tá a mọ̀ tán bí Islam ṣe ń fẹ̀, bí ṣe ń fẹ̀, bí ṣe ń fẹ̀, tá a mọ̀ irú agbára wo la ní, tá a mọ̀ pé a ní dictate bí àlùmọ̀ yìí bó ṣe strong tó, a ní dictate ẹ̀. Tá a bá ti wá lè dictate bí àlùmọ̀ wá ṣe strong tó, tá a bá ti lè dictate ẹ̀, a jẹ́ wípé a ní mọ báwa gan ṣe fálù tó. Tẹ́ ẹ bá ti rí àwọn orílẹ̀-èdè tí wọ́n máa ń rán àwọn ọmọ wọn létí àwọn èèyàn ńláńlá tó ti lọ nù wọn, àwọn orílẹ̀-èdè yẹn máa rúùlù orílẹ̀-èdè mi, wọ́n á tóbi, wọ́n á, because wọ́n máa gbé ẹ̀mí ìjẹ́ àgbà ọ̀gá, wọ́n á máa gbìn sí generation tuntun tí ń ṣe kíni tí ń bọ̀. Ìyẹn lọ́fà táwọn fi máa gbẹ́ ère. Ìtàn làwọn máa ń sọ, ìtàn yẹn náà la máa ń sọ. Àìsàn máa ń sọ ọkọ̀ mọ́sálásí ló kọ àwọn èèyàn láwọn, tàbí sẹ́ńtà a máa ń sọ ló kọ àwọn èèyàn láyẹn. Àwọn òkú gbẹ́ ère, àmọ́ àwọn máa ń gbẹ́ ère láti remind wọn nípa àwọn èèyàn wọn kan tó ti lọ. Wọ́n fẹ́ rán wọn létí pé àti jẹ́ èèyàn gidi bọ̀ sẹ́yìn ò ní jẹ́ èèyàn gidi lẹ́yìn generation sí. Today, àwọn student ta ní lónìí, wọ́n lè sọ̀rọ̀ nípa ìgbésí ayé Islam tó lọ, wọ́n mọ̀ nípa àwọn èèyàn ńláńlá tó lọ yẹn. Wọn ò rántí wípé Umaru nìkan nígbà rẹ̀ ó sọ ìlú tó lé ní 1,000 di ìlú Islam. Umaru nìkan nígbà yẹn. Wọn ò rántí mọ́ wípé àwa la kọ́kọ́ ṣe post office, àwa la kọ́kọ́ ṣe post office. Wọ́n máa ń yí tàn lókù, ẹ̀sìn làásì máa fi ṣe é. Alákọ̀ọ́ ṣe post office, àwa la kọ́kọ́ ilé sí ìletò ìletò, débi pé tí bá ń travel Tí ilẹ̀ bá ṣú, yóò lọ síbi ilé guest house yẹn tọ́jọ́ bí hotel. Alákọ́ sí alákọ́ la títì aláwàlá tó kọ́kọ́ pín state. Tó pé tó bá pín state, àwọn àlùwọ́ wà lábẹ́ state. State kan ni Muawiya dìmú, kìí ṣe ìlú kan, state kan ló dìmú, ló fi ń bá Usman jà, ló tó fi bá Ali jà. Àwọn ti pín state yẹn látàsìkò Sayyidina Umar. Àwa la kọ́kọ́ kọ nǹkan sára owó, akọ nǹkan sí ara owó ní owó ní tí wọ́n fi kí ni màádùn sílẹ̀ máa ń pè yẹni tí máa ń yọ yìí, kílẹ̀ máa ń pè tí máa ń yọ yìí, tí wọ́n fi ṣe akọ nǹkan sí. Ṣùgbọ́n tó pọ̀ fẹ́ kọ Allahu sí nítorí ẹjọ́ máa mú lọ ilé ẹ̀gbìn, wọ́n á kọ bismillahi la sharika lahu. Wọ́n fẹ́ kọ́ bismillah, wọ́n á ní àwọn ọmọ Allahu ti mẹ́mẹ́, wọ́n mú wẹ̀gbọ́n, wọ́n á ní bismillahi la sharika lahu, ní orúkọ ẹni tí ò lórogún. Dáa kọ sí tá a padà kọ sí nìyẹn. Tábà tí wọ́n rántí pàpàǹbarì tí wọ́n ṣe, tí wọ́n sì gbáwájú àwọn alágbára yìí òní, yóò wá mú arántí wípé ah, ó mọ̀ pé èèyàn ńlá ni wá. Èèyàn ló máa bí secret revolution. Ìṣe revolution tá a mí ni pé ká lọ máa jù wọ́n lóko àbí ká máa pààyàn náà. Wọ́n sọ̀rọ̀ nípa revolution, dídìde pẹ̀lú ìmọ̀, pẹ̀lú àjùlọ, pẹ̀lú ètò, pẹ̀lú ọgbọ́n. Náà tá a bá sọ̀rọ̀ díẹ̀ báyìí nípa our past, ẹ jẹ́ á tún wòye, ká tún fojú wo our present. Níta máa ń sọ ìmọ̀ ní ìgbà yẹn, ká máa sọ àwọn àtàn wọn, wọ́n máa ń jà o, àbí wọ́n máa ń jà láyé Umaru tá a wí yìí, tí nǹkan lọ tó jìnnà gan, kò sì já pọ̀pọ̀. Ṣùgbọ́n bá ṣe pa tọ́lá nàbí ni wọ́n pa ni, ànábì ní òun ni Ọlọ́run fi ti ilẹ̀kùn fìtínà tì. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ó sì lẹ̀kùn. Wọn náà wá bí ànábì lè pé ilẹ̀kùn tí wọ́n ó sì yẹn, ṣé wọ́n ó sì wọ́ọ́rọ́ ni àbí wọ́n fi tipa sí? Ànábì ni wọ́n fi tipa sí. Ó ti yé Umaru pé wọ́n pa wọn. Ṣọlá ìgbà wọn sì pa Umaru ni ò ti sí ètò gidi mọ́. Àmọ́ máa dáríkà Sayyidina Usman bó ṣe fún wàhálà tó táwọn èèyàn ń challenge ẹ̀ pé kò ṣèjọba dáadáa, òun náà tó jẹ́ kí ó tún jẹ́ kí ìgbòkègbodò Islam ó tún rìn jìnnà. Bẹ́ẹ̀ ṣe rí Sayyidina Umaru, wọ́n fún wàhálà jù, àbíkan Ali, òun náà fún wàhálà jù, òun náà tún extend. Gbogbo àsìkò àwọn Muawiya, àwọn náà jẹ́ kí nǹkan yẹn ó fẹ̀. Kìí pé wọ́n ń jà lóòótọ́ o, but àwọn adarí ni wọ́n máa ń jà. Àwọn kan lẹ́kọ̀ọ́ yìí pé tí wọ́n bá ti ń jà, tọ́lá dé sí wà lórí pé tí wọ́n bá ti ráwọn adarí tí wọ́n ń jà, ẹ má bàa dá sí jà wọn, ẹ máa tẹ̀lé wọn o, ṣùgbọ́n ẹ má bàa wọn dá sí fìtìmọ́tì yẹn. Ẹ máa tẹ̀lé àṣẹ tí wọ́n bá ti pa ní olórí wọn. Ànábìdẹ́ sàdáyẹrí bí olórí, ó ní tó lórí bá ti pé méjì, ẹ pa ìkànnú wọn. Wọn á lè wò ní wọn pa ìtọ́ bá dìde lẹ́yìn ìkànnì, wọ́n fi aláwọ̀ kọlẹ̀, ètò dìde against ẹ̀, ẹ̀ padà nù. Àdéhìsì ni o. Ìsàbúyí halihali fata, táyà bá ti lè búra fún olórí méjì, fàtúlò alwahida, ẹ pa ẹyọ kan bẹ̀. Nú àgbà wa mi, wọ́n ní ẹ búra, ẹ pa ètò dìde, ètò tún dìde padà wọ́n dìde, ẹ pa. Àdéhìsì ni o. Kí ló dé? Nítorí wọn fẹ́ kí rẹ́bù ọmọ ṣẹlẹ̀, wọn àdáníkà ó ṣẹlẹ̀ táyà bára wọn jà ń bọ̀. Ẹ wọ́n ti pín, wọ́n pín orílẹ̀-èdè Islam. Ṣé ẹ rí àwọn tó lọ sí Andalus tá à ń pè ní Spain? Wọ́n ya lọ ní àwọn tó ya lọ, àwọn tó ya lábẹ́ ìjọba kan tí wọ́n lọ bínú káwọn ò tẹ̀lé olórí kan, àwọn ni. Ṣùgbọ́n ibi tí àwọn èèyàn wa tí ẹ̀mí Islam ò kú lára wọn tó, ẹ̀mí Islam ò kú rárá lára wọn, wọn gbàgbé ojúṣe tó wà àhámù. Wọn ò torí pé àwọn ìjà láàrin ara wọn lórí àwọn kankan, wọn á gbàgbé ojúṣe tí kíni tó ṣe pàtàkì. Ìyẹn ni wípé tí wọ́n sọ fún wípé lájẹmọ́ sí fatuwa, gbogbo jẹ̀mọ́ yọ wọ náà, wọ́n sọ fún pé àbá kan sí fatuwa, ó pè kíní kan níbi, ẹ má bá wọn dá sí gbogbo rẹ́gbẹ̀rẹ́gbẹ́ yẹn. Kéde èèyàn ọlọ́ọ̀kan àtọ̀lá, èèyàn ní ní achievement kankan, èèyàn ní ní achievement kankan láyé rẹ̀. Gbogbo ẹni tí wọ́n ti ń ṣe khilaf sayatakhallaf, tí lábá pè ní takhallufu ni kéèyàn máa fàṣẹyìn. Wal khilaf yulidu takhalluf, al khilaf yulidu at-takhalluf. Tẹ́bá ti dáwọn ìbá ti ń jà, àwọn àdé láti yọrí. Al-Qur'an gan sọ bẹ́ẹ̀, wala tanaza'u, ẹ gbọ́dọ̀ jà, ẹ gbọ́dọ̀ bára ń jà, fatafshalu, Ẹ má bàa fẹ́ ni wàtàdà àbàrí òkò àwọn kèfèrí yá máa bẹ̀rù yín, agbára yín wọ́n máa ń bẹ̀rù ẹ̀, wọn wà ní bẹ̀rù kankan mọ́, ẹ̀ ní lágbára mọ́. So therefore, tí a máa ń sọ pé we are the comma, tábà máa jẹ́ the comma, a ní báwọn yẹn jà sí àwọn khilafati fiqhiyya wala mas'abiyya wala fikiriyya wala shakhsiyya. Àwọn khilafati ti bẹ láàrin wa nù. Khilafati ní wọ́n tó pé wọ́n máa ń bèèsì lórí personal interest, kì í sẹ́sìn, wọ́n kàn lè máa fẹ́ ẹ̀sìn dá àwọn olùbáwọn wọ̀. Khilafati ní wọ́n pé fiqhiyya ni ìjà fíkìú, mo ti mọ̀ gbọ́ yẹ́rì, kò sẹ́ni kankan tí wọ́n ja ìjà fíkìú tí wọ́n fi dàrin mùsùlùmí rú àfi owó nífẹ̀ẹ́ nú so ti ẹ̀yìn káàkiri fatuwa káfí dájà lẹ̀, fatuwa ọ̀dájà lẹ̀, ní tí mo gbọ́ yérè máa ṣe, èmi ọ̀gbọ́ yé yín máa ṣe, kò sì lè dájà lẹ̀. Wọ́n tẹ́ bá ti rí tó bá ti dá ìjà lẹ̀, tí fatuwa bá fi lè dá ìjà lẹ̀, àwọn tí wọ́n fi ń jà wọn tẹ̀lé Ọlọ́run àtàlẹ́bí rẹ̀. Gbogbo fatuwa pé lájẹmọ̀ kìnnì kan bídíà kìnnì kan kó lájà lọ, ibi wọ́n ló ṣe nígbà tí sáà nàbí ló ṣe, nígbà tí pé Kùránì sọ pé báyìí, àdìsí sọ pé báyìí, gbogbo tí Kùránì bá sọ pọ́nbélé àbí àdìsí sọ pọ́nbélé tọ́ hàn ní o, tọ́ hàn ní o, ìyẹn àlè jiyàn sí, ẹnì kan gbọ́dọ̀ jiyàn sí. Mọ̀ tí ọba ti hàn tó pé àgbọ́yé mi, àgbọ́yé Ṣéwù Albani, àgbọ́yé kìnnì kan ọ̀sọ̀ àgbọ́yé tiẹ̀ ni wọ́n ká lùkọ́ tẹ̀lé tọ́ bá sí kíni tọ́ bá gbọ́yé. Kódà tó bá wá jẹ́ yí pé ń tà wí gan Kùránì gan ni àbí àdìsí pọ́nbélé, tọ́ba ilé làjà lọ, Ọlọ́run ní gbà ní bàdá lọ́wọ́ rẹ̀. Ibn Mas'ud ọ̀rí aláwọn ọbẹ̀ ọ wà ní hajj, ọ wà ní Mina. Usman tọ́jà lè fa, Usman làlẹ́fà ń báyìí, ó lìdí àwọn èèyàn láti kí ọ wá kí ọ̀pá mẹ́rin àìlà, ó kí mẹ́rin, kò sí kọ́sùrù. Ibn Mas'ud wá sọ wípé ìtàlẹ̀ bá ṣe yìí ó tún yàtọ̀, ànábì ò kí ní mẹ́rin rí, méjì lànábì kí, àléfà rẹ̀ Abubakar méjì ló kí, àléfà rẹ̀ Umaru méjì ló kí, èwá ní tí àléfà ṣe. Wọ́n gbà tá àléfà tó fẹ́ kírun míì lọ́bá tó lẹ́yìn, wọ́n bá jọ kí mẹ́rin náà léyìí tó yapa tànàbí àti kíni Abubakar àwọn sàbí tó ṣáájú, wọ́n bá jọ kí mẹ́rin láyìn bá lọ bá pé ibẹ̀ ní ìkan súnà ni yálẹ́ tẹ́ tó fi kí ló fi aṣọ fún pé al-khilafu sharr, tí bá ní ìyapa ní ìsìn àwọn èèyàn yapa àápìn al-khilafu sharr, ká yapa síra wa òun làbúrú, al-khilafu sharr, ká yapa làbúrú, ó sì wù bá lẹ́ẹ̀mẹ́ta. Ó wá ní wọ́n min shayni ahlil hawa, àwọn tí wọ́n máa tẹ̀lé fẹ́ nínú wọn máa sì kí ni wọ́n máa sì bẹ́ẹ̀. Ìfẹ́ ẹnu la fi lè fi fatuwa dájà lẹ̀. Ó ti ìfẹ́ ẹnu lásán, kìí ṣe mọ́sáàbù àwọn sálàfù. Mọ́sáàbù àwọn sálàfù ni pé kápẹ́ tí n bá dákọ kíní yìí, ó lè pín àwọn èèyàn sí méjì, àbọ̀n lè máa jà kán má gbọ́ra wọn yé mọ́, á dà ní wọ́n àmà tẹ̀lé tó sì kíni tó yí ọ. Anything ma kana lahu min nassin sarih aw ghayru sarih, gbogbo nǹkan tí wọ́n dẹ́dà jọ ẹ̀sìn, bó ṣe wulẹ̀ kò ní ẹ̀rí tó nù Kùránì àtàdísì, kò gbọ́dọ̀ lídì sí ìjà àbí ìpín àwọn mùsùlùmí. Tó bá ti wá lídì sí tààmúlù tá a máa ń ṣe pẹ̀lú ẹni pé ó ń kálukọ́ tẹ̀lé àgbọ̀yẹ láyé ànábì, ànábì gangan fúnra rẹ̀ ó ní gbogbo yín ẹ gbọ́dọ̀ kírun làásàrì illa fi Bani Mustaliq. Ọ̀nà Bani Mustaliq kìí kẹ́ ti kírun làásàrì tàbí àṣẹ direct ni ẹ la yusalliyanna ahadukum salata al-asri illa fi Bani Mustaliq. Ẹ máa gbọ́dọ̀ wo, ẹ gbọ́dọ̀ kí làásàrì àfi ní ọ̀dọ̀ kiri. Nígbà tí wọ́n ń lọ làásàrì bá tó lójú ọ̀nà, náà ká bá ní ẹja kírun, àkànní táwọn nílẹ̀ àgbọ̀dọ̀ kírun àfi lọ́dọ̀ àwọn Banu Mustaliq. Àkànní àwọn kírun táwọn ẹ̀sìn táwọn gbọ́yé táwọn táwọn gbọ́yé ní káwọn síra táwọn ti débẹ̀ àwọn ti bí ní táwọn bí gbére ẹgbẹ́ yìí wọ́n bá kọ́ méjì. Wọ́n máa dé ọ̀dọ̀ ànábì, ànábì fẹ́ kọ́ alẹ́ kọ́ tá a máa lò. Ànábì lẹ́yìn méjèèjì lẹ́sìn dáadáa, ẹ̀yẹ kan ẹ̀tẹ̀lé mọ̀ tó, ẹ̀yẹ kan ẹ̀tẹ̀lé mọ̀ fún, ẹ̀yẹ kan tẹ̀lé bí mo ṣe sọ, ẹ̀yẹ kan tẹ̀lé tẹ̀ gbọ́ yìí. Ẹ̀ tó tẹ̀lé tẹ́ gbọ́ yé kì í kọ́ fẹ́ bú ànábì àbọ̀fẹ́ tako, ó ní tó ń gbọ́ yé nu ẹjẹ́ rẹ̀ yóò tún wà lìjẹ́ náà, torí kì í kó yé ti ànábì, ó fẹ́ tẹ̀lé ànábì náà ṣùgbọ́n ọ̀nà tó ń bìlí pọ̀ da láti tẹ̀lé nu ẹjẹ́ rẹ̀. Ẹ̀ tó sì tẹ̀lé mọ̀ túkù náà, òun náà ẹ̀rù ń bà pé kí wọ́n má bàa tẹ̀lé nǹkan bí tí èsì kíni Tí èsì tànàbí, but problem tá a máa ń ní wípé àwọn ẹ̀gbọ̀n tí wọ́n máa ń ní chance àti báwọn yẹn sọ̀rọ̀, wọ́n sì nímọ̀. Ẹ̀gbọ̀n ni wọ́n, wọ́n lè ronú jinlẹ̀. Wọ́n nímọ̀ o, wọ́n nímọ̀ o, dókítà ni wọ́n nídìí kéwú, bẹ̀tẹ̀ ẹ̀gbọ̀n ni wọ́n, wọ́n lè ronú jinlẹ̀. Ẹ̀gbọ̀n yẹn máa hàn lára ìmọ̀ wọn, torí pé sẹ́ rí bí làákẹ́yìn bá ṣe mú tó, bá ṣe mú tó yóò sì gbádùn ẹ̀sìn tó. Bí ìbá ṣe wá gbọ́ tó, yóò ṣe fún iye ẹ̀sìn mára rẹ̀ tó, ló ṣe fúnlẹ̀ rẹ̀ mọ́ ara rẹ̀ tó. Àwọn tó gbọ́n níbi àlámọ̀rí ẹ̀sìn, àwọn náà rí ṣe jù, bí Sayyidina Umar, Ibn Mas'ud, mọ̀wákìfù rẹ̀ dápọ̀. Ibn Mas'ud lọ́kọ́ rẹ̀ ti Hudhaifa. Hudhaifa ló ní mọ́sí àbúyí pé àgbọ̀dọ̀ sí ti káàfù níbi kankan àfi mọ́sáàsì ànábì, mọ́sáàsì Kaaba àti mọ́sáàsì Aqsa. Ọ wá ń sọ níjọ́ kan ní Ibn Mas'ud wa ń gbọ́. Ibn Mas'ud wa ń gbọ́ lójú gbọ́ yìí. Hudhaifa ní òun rò bí ẹnu mọ́sáàsì àti ṣe é ti káàfù náà. Ọdún kan sọ bẹ́ẹ̀ mọ́, kò sí mọ́sálásí bá ti ń kírun wákàtí 5 tí yóò ti lè gbẹ̀rẹ̀ ló ti correct. Ẹ̀nà wá ṣùgbọ́ ọ̀rọ̀ Ibn Mas'ud, Huzaifa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rí kanú tíra kan, yóò àmọ́ lò, yóò gbọ́n dájà gbọ̀nlẹ̀, kò ní mọ̀ pé ó gan Ibn Mas'ud ti correct ẹ̀. So àìnímọ̀ tó ń gbà mí ọmọ bí wàhálà àbá ìlè ronú tó, àìlè ṣe kíni o, àìlè ronú tó. Kíní kan bẹ níbi ọ̀rọ̀ àwọn èèyàn? Tẹ́ bá rí ẹnìkan tí ó bá tí máa ṣe táwa ń ṣe, tẹ́ẹ̀sì ní pé ó sì fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn ànàbí, tó bá yá yóò ṣe. Nígbà tí ó bá yẹ kó èètì Ọlọ́run àtànàbí, kì í fẹ́ gbọ́ Kùránì, kì í fẹ́ gbọ́ àdísì, kì í fẹ́ tẹ̀lé Ọlọ́run, kì í fẹ́ tẹ̀lé ẹgbẹ́, kì í tẹ̀lé ní, kì í tẹ̀lé ní ààfin ilẹ̀ títí tọ́lọ́run ó fi kó sí nínú níbi tí ò ti ṣe kíni o, tí ò ti tẹ̀lé yẹn. Ìyẹn ni sàbẹ̀ kan tí sàbẹ̀ yẹn níbi láìpẹ́ gan, ṣùgbọ́n máa mutí. Tó wá díjọ́ kan lọ́wọ́ mutí, wọ́n bá kó yàgò ní sàbẹ̀ kan máa ń sọ pé, ah, ó ṣe àyàwó rí báyìí, ó ṣe ayọ̀ lórí burúkú báyìí, kó lè ṣe ṣe jákujàku báyìí. Táyì wọ́n sábà nà sá lórí ọtí. Ife òun ọ̀rọ̀ bí ó lè jẹ́ lórí rẹ̀ jẹ́. Ọba bẹ̀rẹ̀ sí fún lépè. Ànábì ní ẹ ṣọ́ ara yín pẹ̀lú ẹ, ẹ ṣọ́ ara yín pẹ̀lú èèyàn mi. Èyí tí wọ́n mọ̀ mọ́ ní pé ó fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn ànábì tó bá fi lẹ̀. Tí wọ́n mọ̀ mọ́ ó sì fún lépè báyìí, tá ń sọ fún ọ yí pé Ọlọ́run ò fẹ́ràn ẹ̀. Ó fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn ànábì, Ọlọ́run gán sì fẹ́ràn rẹ̀ àtànábì rẹ̀. Kì í ṣe mọ́ bíráwù tá a fi máa fẹ́ràn èèyàn, òun náà ni pé ó tẹ̀lé òfin kan àbí ó tẹ̀lé òfin kan. Ẹgẹ́ ìsìn mọ́ bíráwù tá a fi máa tẹ̀lé èèyàn kó sàjẹ́ mùsùlùmí kó wà láàrin wa. Tí ó bá ti fi jàmáà lẹ̀, tí ó bá ti sá fún jàmáà, nígbà tó bá yá tí ò sí yóò sì kiri yóò ṣe náà ni. Ìyẹn làbí sọ pé tẹ man ja'akum wa amrukum ala al-jam', ẹ̀ ń bá wá báyìí gbogbo yẹn ẹnu yín sì kò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wa yuridu an yashukka asakum, bẹ́ẹ̀ tí gbèsè tó gbé wá yóò fọ yín, faqtulu, ẹ pa ọ́tọ̀ dànù. Káàhìn náà man kana, ẹ̀ tó bá rí ọjẹ́. Ah, wọ́n sàbí ní wa in kana musliman, òjíṣẹ́ Ọlọ́run, ẹni yẹn tó bá jẹ́ pé mùsùlùmí ní kọ́, àrẹ́bì ní wọ́n yusalli wa yasum, kọ́dà kọ́ máa kírun kọ́ máa gbààwẹ̀, ẹ pa. Because jẹ́mọ̀ tí ó bàjẹ́ òun, jẹ́mọ̀ tí ó bàjẹ́ òun, tí ó bàjẹ́ lẹ́yìn ẹ̀ yóò kọjá òun nìkan. Tí ó bàjẹ́ lẹ́yìn ẹ̀ yóò sì kíni, yóò kọjá òun nìkan. Tó fẹ́ kó virus wọ inú kíni. The only problem ta lè ní lásìkò wa yìí, òun náà ní wípé tí àwọn individual tí wọ́n bá dẹ̀ nílà àkáyè àti rántí àwọn past wa, torí tẹ́ bá wọ́n làákàyè kí wọ́n máa sọ fún ọ ìtàn Umar, kí wọ́n máa sọ fún ọ Futuhat Islamiyya, Islamic expansions, kí wọ́n máa sọ fún ọ nípa science, Ibn kiri Zina, kí ló rí ọmọ dùgbà àlùmọ̀ yìí ṣe á dá tó báyìí. Ìtumọ̀ ẹni kó nílà àkáyè tẹ́lẹ̀ kẹ́kọ́ bá kàn gbọ́ bí ìtàn lásán, ìtumọ̀ ẹni pé kò ọgbọ̀ onílàákàyè, làákàyè rẹ̀ máa ṣiṣẹ́ pé ní pé bá a ṣe dáa tó rè kí á lè mọ̀ tí ó ṣẹlẹ̀ sọ làákàyè yóò máa wò pé wáyé táwa ò fi continue irú mission, wáyé táwa fi continue irú mission. Tó bá tiẹ̀ wá jẹ́ pé a bá ń rí irú wọn báyẹn tí wọ́n ń gbọ́n pé ah, ẹ̀yà continue mission, ẹ̀yà complete mission, mission ń bẹ tó yẹ ká continue ẹ̀, mission ń bẹ tó yẹ ká complete ẹ̀. Ẹgbẹ́ mi sì, a ní prophecy that we have to work for that prophecy. Our prophecy is kini? Khilafa. Prophecy ìtumọ̀ ẹ̀ pé ìmísí tó yẹ pé bá a ṣiṣẹ́ rẹ̀, bá a ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run ó ṣe é. Tá a bá ti ṣe é àti yẹ̀yẹ́.
Bá wa ṣe bá ṣe, Ọlọ́run ó ṣe. Kẹ́nìkan wá máa ṣe ẹ̀dọ́pọ̀ Ọlọ́run ọba dáńtọ̀ nítorí àsìkò àti nítorí nǹkan yẹn. Bẹ́ẹ̀ náà la ní mission tó yẹ ká complete. Mission yẹn náà is part of our kíni o, tanabuat. Kí ni mission yẹn? Àwọn tó ṣáájú wa lọ lọ́ba Ìsìlámù débi tó dé àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n sì ń extend ẹ̀ pẹ̀lú jíjáde lé, pẹ̀lú ríran wọn sẹ́. Wọ́n lọ dúró síbì, wọ́n lọ dúró síbì, wọ́n máa ṣe dára bí wọ́n máa ṣe dára. Tẹ́lẹ̀ mi gbàgbé ilé tí ò wà lé mọ́. Ibẹ̀ mọ̀ pé Rọ̀bíàtù Ráyì, bàbá ẹ̀ ó fún yẹ ẹ̀ lóyún, kọ̀mọ̀ bóyún ti dúró, ó gbé ìyàwó ẹ̀, kọ̀mọ̀ bóyún ti dúró, kò ló bí ojú bí oṣù tàbí ló kan lọ ló ti fi lélẹ̀. Ọmọ ti wá di 30 years kò tó padà sílé padà. Hard mission, iṣẹ́ yẹn lè. Ọmọ ti di 30 years tó ti dàáfà, ọkàn dé níjọ́ yẹn, àsìkò làsárì tó ọlọ kírun, wọ́n kírun tán, ó rí pé gbogbo ta ti kún débi pé àwọn sàbí ànábì gàgà wọ́n wá jókòó láti lísìn sí ọmọ 30 years kó sí lecture fáwọn. Dùrúsù ni ẹ̀kọ́ tí máa ń ṣe ní masáàsì ní àwọn àsìkò kọ̀ọ̀kan aláwọ̀ ọjọ́. Àwọn yẹn ti wá lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Bàbá tó ẹsẹ̀ dé láti 30 years tó ti rìn lọ, tó ti ṣe struggle lọ, ti bá àwọn ọmọ ogun Islam lọ, wọ́n ti sọ àwọn ìlú di ìlú Islam lọ, tó wá dé, ó ẹsẹ̀ wálé ni o, ó ẹsẹ̀ wá bo lé ìwú wà, kó tó wá gẹ̀ẹ́tì ilé rẹ̀, kó tó wá rí ìyàwó ẹ̀, kí ìyàwó rẹ̀ tó wá wò pé, ah, bàbá Rọ̀bíà, bàbá Rọ̀bíà, òun ò bímọ, àmàbò yóò ti dúró nù rẹ̀ àbí ó ti dùn nù rẹ̀ tó ń fi jáde, ah, òun ti bímọ, jẹ́ kírun làsárì tán ọ̀rọ̀ ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ bóun ti kírun tán tọ́dún kó wọ́n jáde, ó rí pé èrò ti lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Lọ́wọ́ ń bi àwọn tí wà ní kílé rẹ̀ kẹjọ ta ní ṣe lẹ́kṣọ̀ yẹn. Wọ́n á wò pé ewu jẹjẹ sí wò rí ọmọ àfáà gbogbo mọ̀dínà, àfáà àwọn sàbí ànàbí, àfáà gbogbo ayé. Àwọn ṣẹ̀ṣẹ̀ béèrè ọmọ àfáà gbogbo ayé. Wọ́n sàn dáàmú, wọ́n yàrá ẹ̀kọ́ tó gbọ́dọ̀ náà mọ̀ jẹ́ máa gbọ́ lẹ́kṣọ̀ àfáà wa jẹ́ yìí. Wọ́n yàrá ẹ̀kọ́ sọ fún pé rọ̀bí àní, rọ̀bí èwo lọ́nà wa tó lọ rí òkè, ó tún wá tẹ̀lé pé nígbà bá parí òkè rẹ̀, àwò tí ọwọ́, àwò inú ilé tí ọwọ́. Ọba tó tẹ̀lé pé tó fi wọ inú ilé rẹ̀, wọ́n lọ báyà rẹ̀ pé dúró. Àkọ́nà kí n tẹ̀ tó bí ọ lè rí pẹ́sẹ̀. Owó tí mo fún ọ 30,000 dirham tí mo fún ọ kó kẹ́ máa fi jẹun, bóòlù sì má lè jẹ? Onísọ̀rọ̀ kó ti béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo nígbà tó bá kírun tán kọ́ wá gbọ́ àbọ̀ rẹ̀. Mo sì má lè jẹ ọmọ rẹ̀, ọmọ tí mo fi tọ́ rẹ̀. Mo fi sí ilé, mo fi sí ọ̀dọ̀ àwọn afá, wọn bó kún bó ń tírìn rẹ̀. Wọ́n á fún wa lówó, fún wa lówó, fún wa lówó tó ṣe dáadáa tó ń fi náwó nǹkan. Wọn náà sì ń jẹun rẹ̀. So owó tó ń fi lẹ̀ o, ọmọ tí mo fi ṣe rẹ̀, ah, òun ò béèrè kankan mọ́. Wípé ọmọ òun ti di àfá rẹ̀ láti 30 ọdún ló ti lọ. Struggle nígbà yẹn, wọ́n máa ń gba kí wọ́n mú yẹn kan sọ pé kọ́ máa lọ ìlú kan, kọ́ máa lọ ṣiṣẹ́ mbẹ̀. Ẹ ti gẹ́ni sẹ́, wọ́n máa ń gbà bẹ́ẹ̀. Kò sì lè tán dìísìn náà, tọ́lá àdìsí lọ sọ bẹ́ẹ̀. Àdìsí sọ pé ká move generally kó nù ìlú kan lọ sí ìlú kò sí mọ́. Tó kù ní ìfà ní pé kọ́ sọ pé ìwọ lọ́mọ kan lẹ́kọ̀ọ́ mẹ́ bí ẹnìkan, wọn ká migrate. That is mass kí ni o, kò sí mọ́. Ṣùgbọ́n ó kù ìfà ní pé kọ́ sọ pé ìlú kan o, ẹ̀rọ ẹ̀kọ́ kan bẹ̀rẹ̀, tàbí ìfà ti jihad pé ẹjẹ́ àlọ́ bá wọn kájà nítorí tó lè kùnú tẹ́lẹ̀ máa jáde fún. Ìyẹn wá máa ń ní iye àsìkò tẹ́yìn fi jáde tó fi padà sí kíni ilé padà bẹ̀rẹ̀. Migration totally kẹ́kọ̀ọ́ mi kan assist mọ́ níta bí sísọ nìyẹn o. Ẹgbẹ́ mi now, the generation ti ń bẹ́ǹsìn tí a bá fẹ́ ṣiṣẹ́ kò lè jẹ́ individual work, because àwọn tá a fẹ́ challenge wọn kì í ṣe individual, wọn are well organized. Ṣẹ́ẹ̀sì mọ̀, tá a bá bẹ̀rẹ̀ ń sìn nǹkan, tá a bá láwọn ṣiṣẹ́ lọ, tí wọ́n bá tá a bá fẹ́ dẹ́rù bàrà wa ni o, táwọn bá fẹ́ sọ̀rọ̀ tán, ẹ̀rù ó bà wọ́n. Sẹ́wọ̀n wípé èèyàn ti ń bẹ ní Pentagon, Defense Ministry America, Pentagon, èèyàn ti ṣiṣẹ́ ń bẹ̀, they are more than 60,000. That is pé odi state kan èèyàn ti ṣiṣẹ́ pẹ̀lú Pentagon. Ẹ̀jẹ̀ ní CIA sọ wípé òun ti ní 11 million workers rí, ó sì pẹ́ nìsín 11 million workers. Ẹ̀jẹ̀ nìyí. Àní center Defense Ministry America, center wọn, wọ́n ní èèyàn thousands tí ń ṣiṣẹ́ tó tó odidi state kan míì, ó tó state lára mi. Owó ẹ̀ tí ń bẹ́ sáré ọdún láàrin 27 30 million lọ.
State mi ń bẹ lọ́dọ̀ wọn tó pé wọ́n ju 20,000 lọ. State náà sì lóun náà 25,000. So al-ummatul azima maha al-mahamul azim. Ẹ tó bá tóbi, nǹkan tó tóbi náà ni máa ṣe kíni ní máa ṣe. Wọ́n ní wọ́n lé ètò tó lé pọ̀. Ebi sí ẹ̀yìn là ń gbọ́. Wọ́n tún láwọn agency ní náà sọ pé wọ́n lé bí CIA báyìí náà. CIA kan wà fún ọ̀rọ̀ ìtàpọ̀ àwọn ọ̀rọ̀ kan agency. Wọ́n tún láwọn agencies míì tó kó tó pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tó pé àwọn náà ń ṣe irú iṣẹ́ bí irú CIA báyìí. Ẹ wo intelligence agent Nàìjíríà, rubbish, they are useless. Wọ́n advance in anything. Wọ́n máa ra nǹkan táwọn kan bá ṣe ni náà máa ń lò. Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn SS wa yẹn, 75% gbogbo ìbọn yẹn Israel ní produce 75% ìbọn wọn. Àwọn kan kò sí bọ́n, wọ́n kàn rà bọ́ǹbọ̀n ni wọ́n àgbé òkè kan lé ẹ lọ ọ̀nà bẹ́ẹ̀ náà làwọn ilẹ̀ lábá náà wọ́n fọ́nú bí bẹ̀bẹ̀ lù. Ẹjọ́ náà pé bí Saudi ṣe wà, ó ní nǹkan ìjà ju Iran lọ. Ṣùgbọ́n ọmọ ogun Iran ju ti Saudi lọ. Wọ́n ní Saudi Arabia ó ní nǹkan ìjà ju Iran lọ. Sẹ́ẹ̀mọ́ tó ní òun ló ra nǹkan ìjà jù ní gbogbo Middle East. Ní máa ra nǹkan ìjà gan torí kò lè jà. Yóò àlọ́ máa ra àwọn kan tó pé yóò tóbi gan pé bá ní bọ́ǹbù tó yẹ kí èèyàn mẹ́fà ó lò, ó lè wúra ìtọ́ pé èèyàn kan ni ó lò, yóò ṣiṣẹ́ èèyàn mẹ́fà. Nígbà tó wọ́n fún òun ní òun lè jà. Ọ̀nà ọmọ ogun kan tó lọ títí rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tó pọ̀ lọ títí rẹ́rẹ́, ṣùgbọ́n nǹkan ìjà tó ní ọ̀pọ̀ jọmọ ogun ẹ̀rọ. Wọ́n ní nǹkan ìjà afẹ́fẹ́ tó pọ̀ ju torí ilẹ̀ lọ, torí wọ́n rí pé tìyẹn fásì dáadáa. Nígbà wọn fẹ́ jàjà orí ilẹ̀ ní Yemen, kíní ni wọ́n lọ rè pé Emirates, wọ́n pe kọ́ńtírì mi náà, àwọn oríṣiríṣi àwọn kọ́ńtírì lábàkọ̀kan wọ́n pè kò lè àwọn ẹgbẹ́ òní jàjà ilẹ̀ ẹlẹ̀. Wọ́n lọ bá àwọn kọ́ńtírì kan ní wọ́n pè bọ́lá ti pè Nàìjíríà náà pé wàhálà lọ, torí bẹ́ẹ̀ bá ìjọ kì í ṣe kọ́ńtírì wọn bá jà o, ìjọ kan, ẹ̀yà kan nínú Yemen tí wọ́n pè ní Alfiyun. Ẹ̀yà yẹn ò ju 10% ara Yemen lọ. Òun wá ní gbogbo Saudi bá jà. Saudi wá lọ rè kó orílẹ̀-èdè 33 jọ, ó fi fọ́ ọmọ tàhálù. Ó lọ kó orílẹ̀-èdè 33 jọ, ó fi fọ́ ọmọ tàhálù fún tiẹ̀ náà. Nígbà tó kéde tàhálù fún náà ló tún lè gbé pé wọ́n tiẹ̀ lo fake organization. Ṣùgbọ́n fake yẹn ó ṣe kó jẹ́ kí ọpọlọ wọn lọ sí di original gangan. Tàhálùf tá mọ̀ náà ni tàhálùf rú Amẹ́ríkà Alice tí wọ́n jọjà ogun Afghanistan, àbí àwọn aláìyá Amẹ́ríkà òlàfà tí wọ́n bá pè ní òlàfà wọ Amẹ́ríkà fi muharabati Iraq. Àwọn bíi France ni o, àwọn bíi Britain ni o, làwọn ọ̀rẹ́ rẹ̀ o. Saudi Arabia wà lọ kó bí àwọn bíi Sudan jọ, Niger, Nàìjíríà náà wọ́n fọ́ọ̀sì Nàìjíríà púpọ̀ náà wá, àwọn fún ọ lówó, wọ́n sàkó gbogbo wọn. Yemen tó ṣẹ́kù, Kuwait ẹgbẹ́ ọ̀lẹ́ bíi sóni, wọ́n sàkó gbogbo wọn jọ sàjẹ́ 33. Alákúlé ọjọ́ iwájú ń bẹ tó dáa fálẹ̀ wọn, nítorí pé ọjọ́ iwájú Ọlọ́run lọ́mẹ́sàn rẹ̀, àdìsí ànábì náà sókè ní lọ́mẹ́sàn rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀tá Ìsìláàmù gan mọ̀ pé ọjọ́ iwájú ń bẹ fún àṣùgbọ́n máa pè wá ní alikuwatu anáhìmá, tàbí wọ́n pè wá ní alìmláàkú anáhìm, erin tó sùn, erin tó sì kíni o, tó sùn, tọ́ba yẹn dìde ọ̀tàgbára tó sì kíni tọ́ka, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó sì sùn. Ìwà padà dìde, ìdìde erin yìí ó ní ìdí yakdọ̀, ó ní tí ó jí nǹkan ńlá ló sì jí. Àti wá ń jí díẹ̀ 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 sí, ṣùgbọ́n tá à ń jí sí ọ̀fẹ́ dà àdáwà coordinated ẹgẹ́ sí. Another thing ni pé ìtàyẹ̀ pè ní yaksọ̀ sáwà, ìyẹn ni pé awareness. Wọ́n rò bíbí kí wọ́n máa bìbí aláìsàn àwọn mùsùlùmí, kí o sì tẹ̀kfí wọ́n ní kèfèrí àṣejù lẹ́nu bí pè ní awareness. Awareness ṣé èyí tí ó mú wa tó kú sí àbí èyí tí ó mú wa tó tẹ̀síwájú sí, èwo la fẹ́ mẹ́? Awareness ò kìí ṣe tí ó tún á dáre mùsùlùmí rú. Awareness tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ lákìíyèsí kọ́mọ̀ sí pé nígbà tẹni tó sùn bá jí, ẹnu tírélà ló kù sá sí. Lásìkò táwọn èèyàn wá ń jí, táwọn náà àwọn ọ̀dọ́ máa fẹ́ sẹ́sìn, àwọn ọ̀dọ́ máa fẹ́ sẹ́sìn, ẹ̀sìn burúkú wọn fẹ́ ṣe.
Ní wọ́n fẹ́ ṣe ni pé kán rí àwọn alẹ́ kán gbẹ̀ kèfèrí. Ha, iná lílá ẹ̀rọ ọdún. Ètò simple mọ̀mọ́ mú wá lẹ́yìn àpèjúwe wípé àwọn kan wọ́n ní ìdí kan kú òun gbó kìjìkìjì tí wọ́n sáàdì sí, torí pé inú gbó kìnìún ni. Bẹ̀rẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pariwo mọ́ra àwọn kìnìún sì mọ̀ pé wọ́n wà níbi tí wọ́n ra wà wọn, àwọn kìnìún ọmọ bẹ̀rẹ̀ tí ó jẹ́ dáadáa lẹ́ àti personal interest ìfún làwọn kan bá bẹ̀rẹ̀ sí máa pariwo pé èmi tí mo ti jẹun látàárọ̀ àná, ìwọ ọtọ́ pé mo rí ọtọ́ ń jẹ lọ́sàn-án òní, ọtọ́ wá sọ pé ó tún jẹun alẹ́. Oúnjẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ á pin jẹ ni o. Èmi ti di àwọn ti jẹun láti àárọ̀ àná, àwọn kan ní àtàlẹ́ àná lèmi jẹ ti jẹun, ọwọ́ mo sì rí tó jẹun lọ́sàn-án òní, ó tún wá lóun wọ́n jẹun alẹ́, wọ́n jẹun alẹ́ o, dáadáa jẹ ti alẹ́ àná ká jẹ ti alẹ́ òní o. Wọ́n bá sá pín yẹlẹyẹlẹ, àwọn kan ní àwọn ti jẹun, àwọn táà ti jẹun ti pẹ́lẹ̀ káwọn jẹun, àwọn kan ní àwọn táà jẹ lọ́sàn-án àná káwọn jẹun, àwọn kan ní àwọn táà jẹun lálẹ́ àná káwọn jẹun, àwọn kan ní àwọn táà jẹun láàárọ̀, àwọn kan ní nígbà tí ìsìnkú ilẹ̀ ló ń jẹ ìwọ̀n ló jẹ tí mo ní ẹ má ló ń jẹ. Wọ́n sá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ personal interest, wọ́n wá bí sí gan, wọ́n wá bẹ̀rẹ̀ sí pariwo. Àwọn kìnìún sì rèé, ó ti tọ́sẹ̀ kẹta àti jẹun tiẹ̀, wọ́n dẹ̀ ń sọdẹ. Àwọn wá ń gbọ́ ariwo, wọ́n bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé àti ó ṣètò fún wa. Tẹ́lẹ̀ táwọn kìnìún bá dé, wọn ò ní ṣèyàtọ̀ láàrin ẹni tó ti jẹ látàárọ̀ àná àtẹ̀tọ́ ẹ̀sẹ̀ jẹun tán, wọ́n jọ papọ̀ wọn papọ̀ ni. Àwọn yẹn wá wọn mọ̀ ìpé kèfèrí tí múra tí sáà ń ran kápá tí sáà tó sáà ń ṣe gbogbo nǹkan yìí, kèfèrí nǹkan yàtọ̀ láàrin sálàfí àti bídí, kọ̀mọ́ bídí àyàtọ̀ sí súnà. Nítorí bá sá ti jẹ́ mùsùlùmí ó kọ̀ọ̀kan náà ni pípa ni. Wọn ẹ wá jẹ́ n parí ọ̀rọ̀ mi sí báyìí. Wọ́n sọ ọ̀rọ̀ yunifásitì kan fún ẹ mẹ́jẹ̀ ń dákọ̀ rẹ̀ nítorí ọ̀rọ̀ mi lè wo orí YouTube. Yunifásitì wa ni bàbá mùsùlùmí ni o. Wọ́n sọ bí yunifásitì mẹ́ta tó gbajúmọ̀ ńlẹ̀ káàró òjìrì báwa mùsùlùmí la ní. Wọ́n á ní wọ́n ní problem, financial problem. Ẹnìkan ní ìbẹ̀rẹ̀ òun ti wá o, kì í ṣe problem, financial problem gan ni problem wọn. Ọ̀rọ̀ syllabus, ọ̀rọ̀ education gan, ọ̀rọ̀ gbogbo jákujàku náà kàn sí mẹ́rin wọn rò lè lo ọdún 5 sí yunifásitì bíbá ẹ̀kọ́ wọn ni ẹ̀ nígbà táwọn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní àwọn nígbà Christian kan síbẹ̀ ẹ̀yọ kan báyìí. Wọ́n ṣùgbọ́n ní ìsìn Christian kan ti wọ 30% torí wọn ò rí mùsùlùmí tí wọ́n gbà. The problem táwọn níbẹ̀, critical problem làwọn sí kíni làwọn ní. Gbogbo yunifásitì ní Nàìjíríà tó láwọn mùsùlùmí ò ju mẹ́fà lọ, àwọn ní 36, àwọn ní 64, àwọn ní mẹ́fà tó ní problem, àwọn ní 64 standard. Ọmọ ìyá, àsìkò tá a bá ń sọ̀rọ̀ nípa failure tíá, ìgbà yẹn ni wọ́n máa sọ̀rọ̀ nípa achievement tíá. Ìgbà tí ẹnìkan ń sọ̀rọ̀ fún mi pé ó ní every two two weeks Tuesday, pásítọ̀ kan ò lè ṣe kọ́mọ́ wà láti ìjọ Redeem South America, á dẹ̀ mú owó wá fún ìjọ wọn níbí báyìí. Owó yẹn ó kéré tán $1 million ni, that is ₦300 million tí wọ́n bá ń ṣe owó sí every two two weeks, ₦300 million yóò wọ àpò church látọwọ́ branch kan lásán. Wọ́n á ní Redeem lọ́wọ́ ń ṣe project 14 billion, 11 billion, 7 billion, 4 billion. Ìgbà táwọn ará òun bá bó ẹ̀ ń jà, wọ́n á pe gbogbo ọba jọ, wọ́n á unite fáwọn dí pẹ̀lú ẹ̀, wọ́n gbalẹ̀ wò pọ̀ nínú àwọn ọba tó wá lẹ́nu ń bẹ̀, wọ́n á gbé contract 6 billion fún un, wọ́n á da títí 6 billion, wọ́n yà dá lé tiẹ̀, ọ̀dà lè láìláì tálíkì àmì ètò ẹgẹ́ nìsín ẹdúgbọ́ 6 billion. Àwọn kan sì débi, wọ́n ní wọ́n débi táwọn ẹ̀ ní ẹnu ń kọ́ ẹ̀ta wáyé, wọ́n ní wàláì àmẹ́rù ti ṣògo owó. Wàláì wọ́n ní mo ṣògo owó fún níta kọ́ síbẹ̀, wọ́n ti ṣògo owó. Problem wa le gan. Ní o tó bá dé géètì bówẹ̀ lásán, owó tó fi ṣe géètì bówẹ̀ ọ parí gbogbo tí mẹ́mbí géètì lásán tẹ́ẹ̀ sí nísìnyí o, tẹ́ẹ̀ sí nísìnyí ọ parí gbogbo tí mẹ́mbí. Kí ló dé? Nítorí pé problem wa jìnnà gan, ọ̀nà wa jìnnà gan. Ní ìgbà tí wọ́n ti ok 10 kilometre hall, ẹ̀gbọ́n airport wọ́n ń ṣe lọ́wọ́. Táwọn bá sọ pé pásítọ̀ kan ní Redeem jí owó náà, tó ju ó jí 40 billion, ó jí 10 billion, ó wá kéré tán 2 billion.
Àwọn bàbá kan mo bá ajá ń pariwo, wọn láwọn Ọyọ lè máa mú, wọn láwọn Ọyọ lè máa mú, wọ́n jọ ojú ibẹ̀ wọn bá àbúgbò yẹn. Wọ́n á ní kí ni mọ́mù ṣe? Wọ́n ló jí ₦240. Ó jí ₦240 owó tí wọ́n pa ní mọ́sáàsì àwọn ọ̀dọ́ ni. Wọ́n á ní ṣé ẹ̀ mọ̀ pé bàbá yẹn ní problem? Kò jí 240 million, ₦240 lọ́lọ́ rẹ̀ jí. Ẹ̀ ó ní problem, kò yẹ kẹ́ ẹ yọ pàápàá, ó yẹ kẹ́ ẹ wo kí ni problem ẹ̀ ní. Wọ́n á lẹ́lẹ̀ kejì ẹ̀gẹ́ ní problem o ní tí ₦240 fi jọ yín lójú. 240, ẹ̀ mọ̀ pé problem tí o bá gbé bá ní great problem yóò jí ₦240. Kí ni yóò fi ṣe? Àwọn ìyá wádùn wa ó le gan, ó wà khatir. Situation tá a wà yìí, ó wà khatir jiddan. Ẹ̀yin sábà kẹ́ ẹ ronú dáadáa, ẹ ronú dáadáa, ká lákòólíyà pẹ̀lú tó important. Ní tí ó bá ti important, ká kí ni, ká drop ẹ̀. Ẹ tí bá ti máa mójútó tí ó important, ó tọ̀ wọ́n ní important. Ẹ tí bá ti máa ka gbogbo everything kún, kò ní jẹ́ something. Ẹ tí bá fẹ́ jẹ́ èèyàn pàtàkì, kìí ka nǹkan tí ó pàtàkì, kìí kà kún. Ìyẹn lè yóò fi máa ṣe nǹkan tó sí kíni tó pàtàkì, tí ó sọ̀yàn di èèyàn tó sí kíni tó pàtàkì. Ọlọ́run ọba yóò lò wá fún àlùmọ́ yìí, yóò sì jẹ́ kí a lọ́jọ́ wájú pẹ̀lú ẹ̀ ní ìtọ́dà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
صلوا على النبي الكريم. صلوا على النبي الكريم.